Ìbà, ìbà lọ́wọ́ Elédùmarè akọ́dá ayé, ìbà lọ́wọ́ Elédùmarè aṣẹ̀dá ọ̀run ni ọba títí ń bẹ kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó tó máa bẹ. Kábíyèsí Elédùmarè, ìbà rẹ ni mo ṣe. Mojúbà lọ́wọ́ ọmọdé, mo ṣèbà lọ́wọ́ ẹ̀yin àgbà. Ẹ dákun, ẹ jẹ́ ojú mi ṣe, nítorí àdáṣe ní wọn mọ ìbà ò gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Wọ́n ní bójú rí ẹnu adákẹ́, ṣùgbọ́n ẹnìkan kì í pòun má gogo lẹ́nu. Bá a wí àkù, bá a wí ọ̀hún là ń lọ, ká kúkú wí ohun tá a fẹ́ wí ká tó lọ bá Láwùsá tì lókè. Ọ̀nà ìyè, ọ̀nà ìyè, onímọ́tò àrìnyè o, awo ògún onírè, ọ̀nà ìyè. Àwọn ọ̀lọ́ tá a jogún bá, gbogbo wọn ni wọ́n dúró digbidigbi. Èyí tá à ń ṣe lásìkò yìí bí ẹni mọ̀mọ́ ń da pápá ikú ni. Níbo gan-an la fẹ́ bá yàrá já, àbí kò yẹ ká ṣe béèrè? Láyé àwọn òyìnbó, nígbà táwọn babaláwa ń bẹ, owó yìí kí ni wọ́n fi ń dọ̀dà sọ̀nà, ṣẹ́ ń gbọ́ mi? Àtẹni àtìnà kí ni wọ́n rìn níbẹ̀? Kókó ni wọ́n lè bí kókó igi. Bọ́kọ̀ ojú orin bá rìn lórí ọ̀dà lásán, ìfọ̀kànbalẹ̀ ń bẹ pé kò ní dànù. Àmọ́ lásìkò yìí, bíi bílíọ̀nù bílíọ̀nù là ń gbọ́, ọ̀nà tó fi ń ṣe kò ṣe rìn rárá. Gbogbo ẹni tó yẹ kó ṣayé lóore lọ́kọ̀ ti dá mọ́lẹ̀ nírọ̀nà. Ọ̀pọ̀ ló wà nílé ìwòsàn tí wọ́n ti da aláàbọ̀ ara tí wọ́n retí ikú. Ọ̀pọ̀ ló ti dọmọ òrukàn. Ẹni bá sí àràdélé ìwòsàn ló lè ṣẹ̀tí ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ já ṣáájú pátá, Ọlọ́run ó bi yín o. Ṣówó tẹ́ ń wú jáde lápò ìlú tó jẹ́ wípé sábàbí ikú lẹ fi ń jẹ fún wa, ṣó dáa? Àwa kò ní ṣépè mọ́ torí a ṣépè níjọ́sí, wọ́n sọ pé pè wá pọ̀. Àwọn agbaṣẹ́ṣe lórí wọn kú bí iṣu ni. Àbẹ́yìn lẹ gbéṣẹ́ aránṣọ fákanlé. Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ nìbéèrè yìí jẹ́. Kíkùn ni kó máa kù nínú kó wá wa. Tẹ́ ń pàánú lẹ́kún nítorí ànìkànjọgbọ́n, taya tọmọ yín ni ó ṣàbámọ̀. Ṣebí ẹ̀yin òkúkú ti gbọ́n, lókè lẹ́ ń fò taya tọmọ. Bó wọn mẹ̀kúnnù kò bá mórí wọgó, àgúnlá, bó wọn mẹ̀kúnnù kò bá mórí wọ kòtò, àgún tẹ̀tẹ̀. Ẹ ṣọ̀nà gidi fún wa, pàkúté ikú tẹ̀dẹ̀ yìí kò dára rárá. Ẹ̀yin òṣèlú, ẹ ṣe eré. Ẹ̀yin kọ́ngilá tó gbaṣẹ́, ẹ ṣe eré. Ẹ̀yin aráàlú, ẹ ṣe eré. Pàkúté ikú làwọn ọ̀nà wọ̀nyí jẹ́, bó ṣe ń gbẹ̀mí ọkọ̀ ló ń gbẹ̀mí ọlọ́kọ̀. Ẹ̀yin ìjọba wa, ẹ dákun, ẹ wá wọ̀rọ̀ kọ́ fi ṣàdá. Ẹ̀mí tó lọ lọ́nà yìí papọ̀ jù. Tọ́mọ wa ń pé ta ló ń kọrin ewì sí yín létí. Ẹ pé mi làrẹ̀mú, ọmọ olùpọ̀ àlá ìlú, ọmọ alẹ́ tètè ni mo mú jọba, pópa lala mú jóyè mọ̀jẹ̀. Èèyàn tó ṣolúpọ̀ pẹ̀lẹ́, wọn lówó, wọn bímọ, wọn sówó, wọn jèrè. Níjó olùpọ̀ ń jọba, orówó jọba, òkùdù àjàṣẹ́ ni mí, ọmọ akọ́lápọ̀ ọmọye.